Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé mo ṣáàjì ẹ̀ báyìí?
Power on. Bluetooth mode.
Ìtì àwọn bí mo ṣáàjì ẹ̀.
Connected.
Ayédùn jura wọn lọ, mo mọ̀, mo dé Fìfẹ́ Garden, mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yìí ọ̀la fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di láńlọ. Láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden. Wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big key. Gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákùrẹ́kù iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tó síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀, Àkúrẹ́, Ondo State. Iléeṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +234 803 320 7022 tàbí +234 901 254 3471. Everbright Homes Fìfẹ́ Garden. Ayé dùjúra wọn lọ́mọ.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà. Ní Fìfẹ́ Garden, mo dé bẹ́ẹ̀ mo gbà. Ayé kù síbì kan, Ọlọ́run. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Lọ́jọ́ tí mo dé Fìfẹ́ Garden lákúrẹ́. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Ètò ààbò tó dájú. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Lọ́ba ilé nílùú Àkúrẹ́. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Kò sí airport lákúrẹ́. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Everbright Homes. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Ìfẹ́ Garden. Mo dé bẹ́ẹ̀ mo gbà.
Ẹ máa ṣe ẹ ṣe wá.
Ayédùn jura wọn lọ, mo mọ̀, mo dé Fìfẹ́ Garden, mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yìí ọ̀la fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di láńlọ. Láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden. Wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big key. Gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákùrẹ́kù iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tó síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀, Àkúrẹ́, Ondo State. Iléeṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +234 803 320 7022 tàbí +234 901 254 3471. Everbright Homes Fìfẹ́ Garden. Ayé dùjúra wọn lọ́mọ.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà. Ní Fìfẹ́ Garden, mo dé bẹ́ẹ̀ mo gbà. Ayé kù síbì kan, Ọlọ́run. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Lọ́jọ́ tí mo dé Fìfẹ́ Garden lákúrẹ́. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Ètò ààbò tó dájú. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Lọ́ba ilé nílùú Àkúrẹ́. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Kò sí airport lákúrẹ́. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Everbright Homes. Mo dé bẹ́ẹ̀ mo gbà. Ìfẹ́ Garden. Mo dé bẹ́ẹ̀ mo gbà.
Kílé tí kìíní rí báyìí? Orí ń ta ẹ̀yìn. Ah. Varo. Orí ẹ̀ dàrú. Mo ń bọ̀ jàre. Mo jọ láti set nǹkan kan lórí. Mo ń bọ̀. Ṣe ń ṣe báyìí náà? Àzó ó ti yé mi. Ah. Kí ló tó ń fún mi nílé?
Jẹ́ mo bẹ̀rẹ̀ gbogbo ilé. Varum. Kí ni ń fa gbogbo òṣèlè? Lè yóò dá o. N fẹ́ lè jọ jẹ́ n padà sí scary mi, scary. Àbí kí n lọ update ẹ ni? Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Ẹ jẹ́ máa play ìpolówó mi fún yín náà, mo ń bọ̀.
Ayédòjúra wọn lọ, mo mọ̀ mo dé Fìfẹ́ Garden, mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yọ̀là fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di landlord láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden, wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákùrẹ́kù iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tán síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀, Àkúrẹ́, Ondo State. Tẹ̀léṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +234 803 320 7022 tàbí +234 901 254 3471. Everbright Homes Fìfẹ́ Garden, ayé dòjúra wọn lọ.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà. Fífẹ́ Garden, mo dé bẹ́ẹ̀ mo gbà. Ayé kù síbì kan, Ọlọ́run, mo dé bẹ́ẹ̀ mo gbà. Lọ́jọ́ tí mo dé Fífẹ́ Garden lákúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà. Ètò ààbò tó dájú, mo dé bẹ́ẹ̀ mo gbà. Lọ́ba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà. Kò sí airport lákúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà. Everbright Homes, mo dé bẹ́ẹ̀ mo gbà. Ìfẹ́ Garden, mo dé bẹ́ẹ̀ mo gbà.
Ẹ má bínú o, mo ń try láti ṣe jáde lórí TikTok, but unfortunately TikTok mi need update, upgrade, sorry. Ṣé update ni àbí upgrade àti ẹ̀ mọ̀? Mo ṣáà rí i pé ó ṣe bùláàbà bàláàbùlù, so mo ṣe wá padà sórí Play Store, mo wá rí i pé ó need kí n update ẹ̀, so òun ni mo wá ń ṣe. So àwọn olóṣù comment sá lọ. Adéyẹmọ Ayọ̀mídé, Yẹmí Adé ní ń orúkọ àwọn èèyàn ti sá lọ sókè. Ẹ jẹ́ ká ní sùúrù de TikTok. Yá ìtí yẹn fi install. Ṣàlàáfíà mo bá yín, àkú bójú ọjọ́ ṣe rí. Funk FKY, orúkọ tẹ̀yìn tún lágbára o. Before ká tó continue lórí show Àǹtí Bukky tá a ṣe kù lánàá, wọ́n ní fídíò kan fly. Fídíò kan fly pé Favour Kemi, how are you? I said I can't stop loving you. I love you too. I love you too. Thank you so much. Thank you so much. Mohant, Mohant, ẹ ǹlẹ́ o, ṣe wà? Ìyá Àjàràbùkà ti gbé omi ìjà kaná o. I dey vex right now. Ta tún nìyẹn? Adéyẹmọ, ta nìyẹn? Ṣẹ́sà dog, ta ló ń bá jà? Ta ni Ẹ̀sà dog ń bá jà? Who is she fighting with? Tèmilọ́lá, ẹ ǹlẹ́ o. Princess Okoji, ẹ ǹlẹ́. Ta ni ìyá Àjàràbùkà ń bá jà? Who is she fighting? Pimples mi mà ti ń lọ. Ah, pimples yẹn ó ṣe ṣége bá ń sá. Ah, Ó ṣe èmi mo mọ owó tó jábọ́ lára mi. Mo rí dókítà dánwò, wọ́n ní má mu milk, kí má jẹ cheese. Ah, pẹ̀lú ẹ̀ náà, olórí burúkú pimples ò lọ. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí pimples mi máa lọ. Owó kékeré ni mo fi rà Nàìjíríà. Pimples yẹn ó ṣe ṣégè bá ń sá fún mi. Gbogbo wa ló ti sọ̀rọ̀ gbá orí ẹ̀ just now. Gbogbo àwọn mélòó? Esabod just curse you and Lizzy now. Èpè yẹn pọ̀ jù. Ẹ àwọn ọmọ ẹ̀ ló ṣépè fún. Esabod ṣépè. Ah, bébúrẹ́ bá bojú wẹ̀yìn, afẹ́pè fẹ́lẹ́pè. Bàgùntàn bá bojú wẹ̀yìn, afẹ́pè fẹ́lẹ́pè. Mo sọ fún ẹ o, Esabod dẹ̀yìn lẹ́yìn wa. A sọ fún ẹ o, Esabod dẹ̀yìn lẹ́yìn wa. Dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa o, dẹ̀yìn lẹ́yìn wa, dẹ̀yìn lẹ́yìn wa. Esabod ṣe pé èmi ò rí, èmi ò rí Esabod pé ó ṣe pé èpè burúkú ni o. Èmi ò ní bó ṣe wà yẹn, iwájú Ògún ni màá lọ gbé ṣépè. Èmi ò ráyè wèrè. Ògún láká yóò ṣì mọ́lẹ̀, olómi ilé fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ lẹ́fìmọ̀kímọ̀ bùrà ló máa bá mi ba tiẹ̀ jẹ́. Ó máa ṣòfò dànù ní bó ṣe ṣòfò ayé tí wọ́n kí kú oríire, ó sì máa ṣòfò sí ni. Esabod ó máa ṣòfò kẹ́yìn ayé ẹ̀ ni. Ó dẹ̀ ti ń ṣòfò, ó ti ń ráre, ó máa ṣòfò. Àwọn ọmọ ẹ máa ṣòfò dànù. Ìjọ tẹ́bi bá ń pọ̀nà, àwọn ọmọ ẹ máa rìn lọ́nà, wọ́n máa dẹran Ògún, Ògún máa fẹ́ jẹ wọ́n wẹ̀ lójú títì. Níjọ́ tẹ́bi bá ń palẹ̀, ilé máa wó pa àwọn ọmọ Esabod, àwọn ọmọ Àṣàbí Esther Abọ́dẹ̀rìn, ilé ló máa wó pa, ilé máa wó pa àkọ́bí ẹ̀ Tina, ọmọ Àṣàbí Esther, ilé máa wó pa Anna, Anna ọmọ Àṣàbí Esther, ilé máa wá wó pa Wálé, Wálé Àṣàbí ọmọ Esther. Wọ́n máa ṣòfò dànù, wọ́n máa ṣòfò dànù, wọ́n máa ráre ayé. Èmi kọ́ mo bá tiẹ̀ jẹ́. Lizzy Anjorin kọ́ ló sọ pé kò rámáyé. Lizzy Anjorin kọ́ ló sọ pé kò sinmi wáyé, kò sí àwọn ẹgbẹ́ wáyé, kò wá ṣàkóbàtà fẹ́gbẹ́. Nígbà tí àwọn ẹgbẹ́ forúkọrẹ ṣe nílùú èyìnbó, olórí burúkú ẹ, níṣẹ́ ni wọ́n ń ṣòbò yẹ̀yẹ̀, níṣẹ́ ni wọ́n ń ṣòbò lófò, níṣẹ́ ló ń pín òbò kiri gbogbo Dublin, gbogbo Ireland, gbogbo London, tó bẹ̀rẹ̀ sí ní pàtẹ òbò, tó ṣòbò ní sọfẹ́níà. Àwọn ẹgbẹ́ wo mọ́mí wọ́n wọ́n mi Àbíkẹ́ Communication, wọ́n ń jèrè ìlú òyìnbó sìn ni. Àwọn gbogbo wọn làwọn ọmọ wọn ti ní degree. Mọ́mí Adébípẹ́ aláṣọ àdúrà, wọ́n ń jèrè ìlú òyìnbó ni. Ìwọ olórí burúkú ẹ, kọ́mọ ẹ máa mú gbó, káwọn ọmọ ẹ máa lọ sẹ́wọ̀n, káwọn ọmọ ẹ máa ṣòṣì, kọ́ máa ṣaṣẹ́wó, kọ́ máa dún àwọn ọmọ ẹ mọ́nu mọ́tò. Gbogbo àwọn ọmọ gidi gba certificate. Olórí burúkú ọmọ ẹ Anna ẹ, certificate òbò mọ́nu mọ́tò. Nǹkan ẹ wò, ẹ wá gbẹ́ni tó dún Anna, ẹ tó dún Anna, nǹkan tó sì sọ rèé. Olórí ibú olòṣì, àwọn ọmọ gba certificate wà. Ẹni tó dún Anna rèé, certificate tí Anna gbà wá rèé. Mo ti ní pé Yèyé Mẹ̀ṣọ́ ló ní kí n fi ẹ́ lẹ̀. Ọlọ́run, mo dẹ̀ sọ fún Yèyé Mẹ̀ṣọ́, mo ní ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ni ẹ́, ewúrẹ́ ni ẹ́, ẹgba ló ń jẹ ẹ. Wọ́n ò gbọ́. Ṣé bàbá yẹn ti delete fídíò yẹn ni? N bá dẹ̀ ti wá download ẹ̀ o, ń bọ̀. Bàbá yẹn ti delete fídíò yẹn ṣá, ń bọ̀. Ọgbọ́n kì í tán láyé ká wá lọ sọ́nù. Ẹ jẹ́ ń send ẹ̀ sí ọkọ mi náà, ẹ jẹ́ ń send ẹ̀ sí adé mi. Màá lọ fi fóònù ọkọ mi wọn. Esabod, Yèyé Mẹ̀ṣọ́ sí California, ò sunkún. Èmi náà ni mo fẹ́ ṣègbéyàwó, kí ló wá fẹ́ kún àwọn alábàásí tó kú bá bọ̀dẹ̀ rìn? Èmi ò mọ̀ pé ó ṣe, èmi wà ẹ wò, ẹ mọ̀ pé èmi ní ṣíṣe wájú, èmi àtọkọ mi plan ni. Èmi ò mọ, mo sùn mo àti mo tún jí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi awọ aláta dry smoke dà. Ṣé wọ́n ti delete fídíò yẹn ni? Ó ní kí àwọn ó ní káwọn tó wà ní group ẹ̀kọ́ máa blog èmi àti Yèyé Mẹ̀ṣọ́.
Ẹ jọ, àwọn tó bá blog lánàá dà, wọ́n máa ti wà ní mọ́ṣúárì, wọ́n wà ní bẹ̀rẹ̀ grand. Akínwùmí Ṣíkúwéńdù, ó wà bí tó sin sí. Àwọn tó bá blog lọ́jọ́ kè, second in command ẹ̀, kí ló ń pè, nọ́ọ̀sì, ó mà ní stroke ibi tí yẹn wà. Ìyẹn mà ti ẹ àwọn tó bá fẹ́ forí jálé agbọ́n kọ́ máa blog máa ti yèé mẹ́ṣọ́. Èmi ò ní kọ́ máa blog, èmi ò ní kọ́ máa tí náà ò bá tán láṣọ ẹ̀jọ̀ kí tán lè kọ́ náà. Ṣebí tí Tòkunbọ̀ ti bàjẹ́, táwọn ọmọ ẹ̀ náà máa bàjẹ́ ni. Tí Tòkunbọ̀ ti bàjẹ́, táwọn ọmọ ẹ ti bàjẹ́. So àwọn followers, àwọn náà fẹ́ forí jálé agbọ́n ni. Èmi ò dẹ̀ ní ṣóògùn mi pé àhá ìdí ẹ̀, gbogbo wọn tí wọ́n máa bàjẹ́. Tọ́wọ́ mi bá tẹnu wọn, tọ́wọ́ mi bá tẹ fọ́tò ẹ̀, tọ́wọ́ mi tẹ fọ́tò àwọn ọmọ ẹ̀, ó di ilé aláìra àìlára ni máa fi ba tiwọn jẹ́ lọ́tẹ̀ yìí. Èmi ò jí sọ̀rọ̀ pé kọ́ máa rí mi pé mi ṣóògùn yìí. Tọ́wọ́ mi bá tẹnu àwọn followers ẹ̀, tọmọtọmọ ẹ̀ tí mo rí tó bẹ̀rẹ̀ sí ní sínwín, nǹkan tí máa ṣe fún wọn, nǹkan tí máa ṣe fún wọn. Ẹ ṣáà ibi Tòkunbọ̀ ṣe ra máa yé lára, ó máa dùn. Ayé òkìkú ayọ̀ èèyàn ò lè rí bẹ́ẹ̀ at 64 àbí 60 kíni wọn ò kíkú oríire rí lórí ọmọ. Ìyẹn gan tó ìbànújẹ́ lọ́tọ̀, ìyẹn gan tó ìbànújẹ́ lọ́tọ̀. Ó wá ní òṣè pé bó ṣe rí fídíò California ẹ̀ mọ̀mọ́ kó máa sínwín. Tókunbọ̀ mọ̀ pọ́pọ̀ ńlẹ̀ fún yèyé mẹ́sàn bẹ́ẹ̀ yẹn. Ó tún wá gbọ́ pé tí ìfẹ́ ṣèyàwó, ó lọ ṣe òdẹ̀ ṣèyàwó fọmọ rí. Tókunbọ̀ ní sùúrù, máì tí kú. Wọ́n máa iṣẹ́ mi, ó máa ṣojú ẹ lójú ayé ẹ báyìí. Wàá rí ìyá mi gangan live, bó ṣe máa wá rí ìyá mi tí ìyá mi máa jókòó báyìí, tó máa dẹ̀rẹ̀gẹ̀dẹ̀, tó máa dẹ̀rẹ̀gẹ̀dẹ̀, tí wàá rí fẹ́lú fọkànbalẹ̀ sórí wọ báwo rí wọ ló máa bá a ṣàbọ̀. Olórí burúkú, olòṣì, ẹ̀sà ajá, ẹ̀sà ọ̀bọ, ẹ̀sà ẹlẹ́sìn. Wo Bọ́lá mi lè ṣe fi ẹ́ ṣẹ̀sìn. Olòṣì, olórí ibú, yóò fò, yóò ṣì yá àyà akúmàmójúdì. Gbogbo èèyàn fọjú alẹ́ báyìí, wọ́n fi ní fọkànbalẹ̀. Olórí burúkú báyìí, ọjọ́ alẹ́ tí ó fi ń sẹ́wọ̀n ni. Olórí burúkú, onírun funfun lóbò. California wà ní èmi mo sọ fún yẹ̀yẹ́ mẹ́sàn-án, mo ní kinní. Kí ló dé? Tabadẹ̀ sí TikTok, orin ló máa ń kọ́ wáyé. Kí ló máa ń ṣèwọ̀ gan-an? Ó ti update láyé. Wọ́n máa ń ṣe é gan-an. Á lè máa fún yàn ní nǹkan téèyàn ò fẹ́, orí ẹ̀ dàrú. Ẹ sádọ̀gì ò ní sínwín, kò mọ̀ pé ó pọ̀ lẹ̀ fún yèyé mẹ́ṣọ̀. Èmi ọmọ ọgbọ́n olòṣìwọ́ tí pé oríire ò wọlé tọ̀ ẹ́ rí. Òun lè ṣe mú Lizzy Anjorin tó tá dànù. Ìyá òfò, ìyá àyà, ìyá àjàrà bùkà, olórí ibú, olóbò yìnpín yìnpín, olóbò ṣìpín ṣìpín, olóbò ṣìpín. Èmi ò tẹ̀ mọ́ báwọn yẹn. Èmi ọlọ́run mi owó oṣù ẹ̀ kò lè, mi ò lè wà bọ́rìn títí kí n sọ pé péjì Esabod ló kù tí mo fẹ́ lọ. Èmi ò wòran wèrè. Àwọn tí ò níṣẹ́ ló ń wòran wèrè. Èmi ò wòran wèrè. Tí ò bá jẹ́ ìtẹ comment pé ó ṣe ṣò, àìrí òmò pé ó ṣe ṣò, mo fi Elédùmarè búra, kò gùn mí títí pé mo wá wà bọ́rìn ni o. Mo wá péjì ẹni tí mo fẹ́ wò, á wá jẹ́ péjì wèrè. Èmi ò ń wo wèrè, ẹ̀yin lẹ́ ń wo wèrè. Wèrè ní, wèrè ní, wèrè ló máa ń sọ nǹkan tó máa ń gbàgbé pé òun sọ̀rọ̀. Èmi ti mọ̀ pé gbé mọ́ra tó gbé èyí mẹ̀sọ́ mọ́ra yẹn, ó fẹ́ fi ṣe kí ni, ó ti tán fún àwọn ayé òwò mọ́, ó fẹ́ ganu sọ̀rọ̀ ọmọ ológo. Ṣùgbọ́n bá ṣe tètè tá dànù yẹn, tá wèrè dànù pé dúró lórí ọwọ́ ẹ, bí yèyé mẹ̀sọ́ dẹ̀ ṣe fi pa yẹn, ó dùn. Ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà ajá. Ẹ jẹ́ mu bí ẹ̀ mi dà ọkọ mi. Ẹ jẹ́ mu Tókunbọ̀, jẹ́ fàyè ẹ̀ mu bí ẹ̀ kí wàá farabalẹ̀ ṣe analysis fún ẹ kí n tó lọ sórí show mi. Cup yẹn ń padé mi ní lè gbé cambi ẹ̀ sí ẹnu torí TikTok restriction, TikTok ti pọ̀ jù. Ẹ wò, ẹ jẹ́ fàyè Tókunbọ̀, ẹ wò bí ẹ̀mí rè. Ẹ ti rí fruit beer. Daddy, daddy, adé mi, adé ọkọ mi lọ bá mi mú cup, mò ń bọ̀. Tẹ́tí rí fruit beer. A ò ṣe ọkọ ẹ, you are the best husband ever. Tí Tòkunbọ̀ bá nírú ọkọ báyìí ní ọjọ́ àárọ̀ ẹ̀, kò ní farira rẹ̀. Ọkọ mi, tí Tòkunbọ̀ bá torí bá gbé Tòkunbọ̀ pàdé irú ẹ̀, ọkọ mi kò ní sínwín lọ́jọ́ alẹ́, kó máa fi ọjọ́ alẹ́ sínwín. Ó ń sínwín, ó ti yá wèrè, kó máa fọjọ́ alẹ́ bugi jẹ́. Tí Tòkunbọ̀ bá pàdé irú ẹ̀, ọkọ mi, ah, I think Tòkunbọ̀, wo shoulder pad mi.
Kì í ṣe pé mo ní ìgbéraga, because I married the best man ever, the best man ever. Esther Dog, Esther ajá, orí ẹ̀ tó, orí ìyá ẹ̀ tó burú, yóò ṣì, yóò fò ìyá Àtinúkẹ́ tí wọ́n ń pè ní yá ìfòyèkẹ́ yẹn, orí ìyá ẹ̀ tó burú yẹn, ìyá ẹ̀ ráre ayé kú ni, ìyá òrórí ọkọ̀ àárọ̀ dalẹ́ ní ìwọ náà, ègún yẹn ló wá jà ìwọ náà. Ṣó ti rí shoulder pad mi I because I married the best man ever. Olórí ibú. Ah. Ah. Esther Dog, jẹ́ fàyè mú bí ẹ̀ kí wá ṣe ṣòfò ẹ̀. Pẹ̀sí mi Oyídàmọ́lá ẹ̀lẹ̀ Odógúnwà mo báǹkì ṣáadé mi ní daddy, ọkọ mi ti di daddy mi nìyẹn o. Ah, kí lẹ̀ ń sọ yìí? Ẹ mọ bọ́kọ mi ṣe ń kẹ́ mi ni. I married the best man someone could ever ask for. If I'm coming back to this world, I want my husband again and again and again and again and again. Tí Esther Dog bá fẹ́ irú ẹ̀, kò ní sínwín lọ́jọ́ alẹ́, torí ó máa gbádùn yùngẹ̀ yùngbà yùngbẹ̀ yùngbà. Anything I does, anything I did, my husband will say, "It's okay, baby. It's okay, Z. It's okay, my love. It's okay. It's okay." Anything I do, I does, I do, my husband, gbogbo ẹ̀ ló bọ́kọ mi lára mu. My husband will never say, "No, don't do it," but he just wants my happiness. Anything I do, I does. Oh my God. Esther Doggy, wọ́n shoulder pad mi, because I married the best man ever. Oh my goodness. You see the way I was. Esther Dog, jẹ́ ìfàyè ẹ̀ mú bí ẹ̀. Esther Dog, jẹ́ ìfàyè ẹ̀ mú bí ẹ̀ kí wá ṣe ṣóò fún ẹ. Ah. Orí wọ́n ní orí Esther Dog ò gbalé ọkọ. Oh. Ah. Esther Dog, jẹ́ mu eléyìí tán kí wá farabalẹ̀ ṣe ṣóò fún ẹ. Wọ́n lòun ké ìbànújẹ́ dé báyà 64. Ah, Tókunbọ̀ ò tí lè kú báyìí. Ó máa rí ìṣerere, ìṣerere wá, ìṣerere wá. Sórí wedding mi, ah, Esther Dog, wàá máa gbénu yàrá wòran. Wàá wá rí sórí ìyá tèmi tí wọ́n pè lélẹ́kìsà yẹn, wàá wá rí ìyá mi, ìyá mi pẹ̀lú bó ṣe pè lélẹ́kìsà yẹn lójú ayé àwọn ọmọ ẹ̀ ṣe rere. Wàá rí ìyá mi, wàá tún wá rá àwọn ọkọ ẹ̀gbọ́n mi, ọkọ àbúrò mi, gbogbo wọn máa pèsè. Wàá rí pé orí ìyá mi sọ ni wọ́n pèsè. Ṣó ti yẹ? Ìwọ lórí burúkú, ó rọmọ tọ́jú ẹ, ó tún rànà tọ́jú ẹ, ó lóòṣì Tókunbọ̀ ṣòfò dànù. Wéèrè ọmọ, wéèrè ọkọ ọmọ tọ́jú rẹ, wéèrè ọmọ tọ́jú rẹ, wéètò rí àna tọ́jú. Ṣó máa ṣòfò ayé eléríbú yóò fò ẹ ṣáájá jẹ́mi fàyè rẹ. Ṣé mi fi mú bí ẹ̀ náwó lọ́wọ́ kí n wá ṣe ṣòfò ẹ kí n tó lọ sí ọ̀dọ̀ ilé iṣẹ́ àjọ ṣó mi àbí Tókunbọ̀ ṣòfò ni? Ah, ó ń dùn mí sọ̀fọ̀ mi lè sọ èdè mami, èdè yé mi. She curse anybody husband, including unmarried couples. Ademi, Daddy, please come and give me romantic kiss. Wá fún mi náà, Esther Dog ń wò, I can see she's watching. Give me romantic kissing. Come, beat it. The love of my life. Come and give me romantic, romantic kissing. Come, beat it. No, come. Ah, Esther Dog ń fẹ́ kó rí inú kámẹ́rà. It has been long someone kiss her. Ọkọ mi máa bọ̀. Súnmọ́ mi. Ah, súnmọ́ mi. Ah, Esther Dog. Esther Dog. Òsínwín. Ìwọ ń sínwín, ìwọ ń gbó. Ah! Esther Dog, ò ń sínwín, wọ́n ló ń gbó. Tókunbọ̀, tó bá nírú ayé táwa ní, àwa tí wọ́n sọ pé àwọn olówó yìí, tó bá rírú ìfọ̀kànbalẹ̀ àti happy home, tó bá dọ́dọ̀ Yèyé Mẹ́ṣọ́, you will know she's blessed with the most caring husband. Me, I'm blessed. Esther Dog, you don't know anything. Ilé wa dùn, aláyọ̀, ó lè rí wa ká bá tèèyàn jẹ́. Look at me. You said I don't have money. It's okay, but I'm the most happiest woman ever on earth.
Look at Yèyé Mẹ̀ṣọ́, ó ní wọn ò ní nǹkan kan. She is the most happiest woman on earth. When your house is beautiful, you get everything. Ẹ dog jẹ́ ìfàyè ẹ̀ mú kinní náà. Oh, Adé bí ẹ̀ dùn ó ṣe ọkọ mi, ó kù tọ́jú mi. Ó ṣe ọkọ mi, ó kú ìtọ́jú mi, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́. Tókùnbọ̀ mú bọ̀ wá fún ẹ. Bí ẹ̀mí sì kú, ó jẹ́ ìtọ́jú ẹ̀. Wọ́n ní you wanna kill mọ̀mọ́. Ah ah, ṣé kí n tún fún Tòkunbọ̀ ní one kiss kí n tó bẹ̀rẹ̀ ni? Daddy, ọkọ mi, adé mi, I need one more kiss. Ẹ máa bọ̀ mí báyìí. Daddy, just one more kiss here. Ẹ gbà báyìí. Mi ìfẹ́ kẹ́ stress. Ẹ máa bọ̀ báyìí. Just give me one more kiss. Give me one more kiss. Hey, yeah. Give me one more kiss. Hmm? Ah. Ẹ dúró, mo fẹ́ porúkọ ẹ. Ẹ̀sà dog. Tókunbọ̀. Yáwálé. Kò tí ì tọ́ ọdẹ mi. Fúnmiláyọ̀ kan sí. Ẹ̀sà dog, ìgbésí ayé ẹ̀, mo kiss, mo kiss yìí o. Ah, ah, ah. Baby, give it to me tonight. I'm going crazy tonight. Let me be your baby. I want to be your lover. Esther Abọ́dẹ̀rìn, orí ìyá ẹ̀ burú lọ́nà ọ̀run. Tó bá fìfẹ́ tọ́ ẹ̀, tí ìyá ẹ̀ yóò fò tó ń jẹ́ Àtinúkẹ́, yóò ṣì yá ìyà, yóò fò tó kúkú òṣì, tó kúkú ẹ̀sìn, tó kúkú ìyà, tó kúkú orí burúkú, ìyá òṣì tó fòbò òṣì bí ẹ, tó fòbò ìyá bí ẹ, tó tún wá dókó ẹ̀sìn tó fi bí wọ̀, tí ìyá òṣì tó ti jẹ́ra nù kòtò, tó rántí ṣe kẹ́yìn ìyá ẹ̀, tó rántí yẹ́yìn ìyá ẹ̀ padà. Tí ìyá ẹ̀ bá nírúfẹ́ táwa nísìn, ayé tiwọ́ ò ní wọ́wẹ́, ayé ò ní dàrú, ayé ò ní yàmá, ayé ò ní pin ẹ̀kẹ́, ayé ò ní tún dojúrú bó ṣe rí yẹn. Olórí burúkú abiagba ẹ̀sà ajá, ìwọ́n ṣèpè fáwa ògo ọmọ èpè èpè tí wọ́n ṣe kúrò nílé ẹ̀. Ó rí mi ni Tókunbọ̀ sọ́rí ǹjọ́ tí n bá unveil the reason fún ẹ, ó máa ṣòkì ẹ. Ìjọ tí bá unveil the reason, tí n bá ṣí project mi, ṣé wọ́n pé project yìí mẹ̀ṣẹ̀, ó ṣọ̀kì ẹ, ó ṣọ̀kì ẹ. Ìjọ tí n bá ṣí project iwájú mi fún ẹ, wàá mọ̀ pé ee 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 Yèyé Mẹ́ṣọ̀ ló mọ̀ mí, àǹtí Búkì náà dẹ̀ ti mọ̀ mí. Mo ti ṣí díẹ̀ fún wọn, mo ṣí díẹ̀ fún Yèyé Mẹ́ṣọ̀. Ṣé ti yẹ? Òun ló ní fáfún tí Yèyé Mẹ́ṣọ̀ pé z tètè tie knot yẹn, tie it knot, make it legally. Ṣé ti yẹ? Ìjọ tí n bá ṣí the reason fún ẹ, wàá máa wọ pé ìyẹn àwọn ọmọ yìí náà. Ṣé ti yẹ ń sìn? O bá pè mí lélẹ́kìsà. Now ẹ mọ̀dí tí Ẹ́sàdọ̀gì ṣe ń jàporó ayé, tó ń ráre ayé, tó ń sanwó. Ṣó ti yẹ tí ó sọ pé èèyàn ń wáyé asán? Ṣé kì í ṣe gbogbo èèyàn tó sọ pé àgàn ni ó bímọ tí ò ní pa o? Àìmọye tó bímọ tó wáyé asán. Tòkunbọ̀ ní chairman, CEO àwọn tó bímọ tó wáyé asán tí ò nípa láyé. Esther Abọ́dẹrìn, Esther dọ́ọ̀gì, yóò fò, yóò ṣì, ìyá ìyá atókùnmọ́kù, amọ̀nà ọ̀run má lọ, olóbó òṣì, olóbó ẹ̀sìn. Òun ni abiyamọ tí máa kọ́kọ́ rí tó wáyé lásán tí ò nípa, tó kàn kọjá lé ayé. Ó wáyé asán, kọjá lórí àpáta, kò nípa. Ẹ má sọ̀rọ̀ kiss mi mọ́nà. Ẹ sádọ̀gì, mo fi gbèsè ayé ẹ̀ kiss ni, àbí kí n ṣe tàtàtà lójú yín ni? Kẹ́ lè rí bí ọkọ òun ṣe máa ń wáìnì mi. Ṣé n ṣe tàtàtà lójú yín? Ṣé kí n ṣe pa pa kẹsàbọ̀dì rí i pé ó lọ fà, ó lọ fà gan. Mi ò tí ì ṣe, mi ò tí ì ṣe pa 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 pa. Mi ò tí à tí bá sọ pé kọ́kọ́ mi bẹ̀rẹ̀ bó ṣe máa ń bẹ̀rẹ̀, Kó bẹ̀rẹ̀ láti irun orí mi títí dé kan náà ẹsẹ̀ mi. Ẹ ní dúró wò ó, ìṣòwò ẹ̀ka lọ síbẹ̀.